Bónílé ń bá tí bá parí fún àlejò.
Òjòjò dé, arójòjò dé.
Ẹ̀jẹ̀ rere o, ilé làwa o, ilé.
Ológbòjò dé, ó fẹ́ sáré pọn kékeré bí ẹni pọnmọ́.
Jàgà ilé lálejò ẹjẹ́ pẹ̀lú ẹjọ́ ìwálé o.
Ọmọ ọ̀sá òjò, mo fẹ́ sáré fọdẹ ṣàkàrì.
Wálé. Yorùbá ní nínú tí ó wà.
Ọmọ rẹ̀ pa mí, ọmọ rẹ̀ là mí, ọmọ rẹ̀ kan ní gbégbá ìwé lájà àti bàbá wọn ni mo sáré ní pẹpẹ.
Wálé ń tọ́jú rẹ̀ lẹ́kọ̀ọ́ dábọ̀ ìyá wá.
Ìwọ bùdó mi lójú, ọmọ òṣòlógún, ọmọ afalẹ́wárí, ọmọ afòwúrọ̀ wá gbogbo.
Wálé.
Ọmọ afọ̀sán wárí òkìtìgbó, ọmọ bá àrólé ọ̀bá kan nílé, arúgbó ló bá lé abetí lẹ́bẹ́lẹ́bẹ́ lábẹ́ aṣọ.
Wọ́n lọ sáyé kò ní pé wọ́n lọ́wọ́ lọ.
Táíwò Abdulmaruf,
Lórí ìyọ̀bọ̀ pa.
Brother Yusuf Nation Man.
Ṣé bí gbọ̀mọ̀gbọ̀mọ̀ là á gbọ́?
Àkó ojúmọ́, àkó ojúmọ́ mọ́.
Gbé bàbá, gbé bàbá, gbé bàbá kó ní ìdí ọba.
Orírun Yorùbá.
Gbéyà gbéyà gbéyàwó gbéyàwó ní ọkọ̀ọ̀kọ̀.
Kó tó di pé ìran òyìnbó dé làwọn bàbá wa ti ń mu òfì.
Ẹni àlóbìnrin ojú àgbà ni wọ́n bí sẹ́nu.
Kó tó di pé ìran òyìnbó, àwọn colonist dé làwọn bàbá wa la ti ń figbá àtàmọ̀ jẹun.
Ẹni àwọn gbọ́dọ̀ òkú lọ́wọ́ ọ̀jẹ̀ ni àgbà.
Kó tó di pé àwọn colonist dé la ní àwọn tí wọ́n ń pè ní balógun tá a mọ̀ sí armed force. A ní olúọdẹ, a ní balógun, a ní baṣọ̀run.
Gbogbo ẹ̀yin bàbá mi ẹ̀dá pàjá.
Kí wá ní nǹkan tó mú ìjákulẹ̀ bá ìran Yorùbá?
Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi ẹ̀dá pàjá níwájú o. Àbúrò mi fẹ́ pé sáyé lọ.
Kó tó di pé ìran èyìnbó dé
Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ̀dá pàjá lọ bá lọ.
làwọn bàbá wa, àwọn ìyá wa ni wọ́n ti láǹfààní tó di lẹ́ẹ̀dì lónìí ni wọ́n ti ń létí ìró.
Ẹ wá gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ lábàjọ́.
Because women fall in love by what they hear, likewise men fall in love by what they see. Àwọn ìyá wa náà wà létí ìró wa máa gbọ́ olójú wáṣe wáṣe.
Tolúlá jẹ́ rántí.
Kó tó di póyìnbó dé
Wọ́n pa Tolú.
làwọn ìyá wa ni wọ́n ti láǹfààní ni wọ́n ti ń kun ẹfun àti osùn tá a mọ̀ sí white powder and red powder.
Ọlọ́ lọ́dẹ̀ náà yí.
Kó tó di póyìnbó kógùn dé láti mu àgbo.
Nàgbà. Wọ́n ti ń gbé.
Wọ́n ti ń ṣiṣẹ́ abẹ kó tó di póyìnbó dé, wọ́n dá okó wa, wọ́n dá wa lábẹ́.
Àwọn bá wọ̀ sí ìwọ òkò ní kó làwọn nínú ọ̀gá.
We are well meaningful before the arrival of the colonists.
Bí wọ́n ti bẹ̀rẹ̀ ní ọ̀gbọ́n.
Ìgbà tí wọ́n dé, wọ́n rí i pé àwọn eléyìí ti dá làákàyè ara wọn ní.
Wọ́n yìí wọ́n.
Àmọ́ báwo ni wọ́n ṣe fẹ́ republish brain wa?
Kí wọ́n làwọn ẹ̀mí sọ̀rọ̀ rẹ̀ yóò rẹ̀.
Nǹkan tí wọ́n fi dà wá rú, nǹkan méjì náà.
Ọmọ lọ́rọ̀ ẹ̀jẹ̀ wà lé ilé làwà o.
Àkọ́kọ́, wọ́n ju ẹ̀sìn sí wa láàrin, nítorí gbogbo ọmọ tó bá gbọ́dọ̀ rẹ, bọ́ ọ bá jẹ́ mùsùlùmí, bọ́ ọ bá ń lọ mọ́ṣáláṣí, ó ní ìwọ náà dìde já lọ kírun.
Àwọn ọ̀nà.
Bọ́ ọ bá jẹ́ kírísítẹ́nì, bọ́ ọ bá jẹ́ mùsùlùmí, bọ́ ọ bá gbélé wòlíì, dandan ó rí ẹni tó fẹ́ mú ọ sìn ẹ̀sìn rẹ̀ lọ́ọ́ padà sí.
Ọmọ ọlọ́mọ ni wọ́n.
Wọ́n jẹ́ nígbàgbọ́ pé àwọn baba ńlá wa, they are idols, wọ́n pè wọ́n ní idols worshipper.
Wọ́n bí àwọn ọ̀sán ní báńdíìtì tí mo ní wọ́n tó.
Àwa rí wọn bíi pàtírí, a rí wọn bí ohun tí ò dáa.
Fúlàní ẹ̀sán wọ́n tún fún wọn lówó láàrin ẹ̀yìn ìkànnì.
A rí wọn gẹ́gẹ́ bí taboo.
Nígbà náà gbọ́dọ̀ nígbà o, ẹ̀sìn wọn lè di aláàbí gbogbo ẹ̀.
Wọ́n fún wa ní ẹ̀sìn, wọ́n sọ ẹni tó yá tẹ̀lé, wọ́n sọ ẹni tí ò yá tẹ̀lé.
Ọ̀pọ̀ wálé ilé láwọn sí oko.
Wọ́n brand ẹ̀, wọ́n package ẹ̀, wọ́n wá fún wa níwèé yẹn lọ́fẹ̀ẹ́, wọ́n fún wa Bible blue, àwọn Bible blue kéékèèké yẹn wọ́n fún wa lọ́fẹ̀ẹ́.
Ọba aládé o.
Wọ́n jẹ́ á rí gbogbo ohun tí wọ́n pè ní apps àtàwọn nǹkan wọ̀nyí, wọ́n jẹ́ á rí bí nǹkan tí ò dáa.
Ìlànà máa mú ìtòjà tí wọ́n bá pa.
Ó wá rí àwọn Árábù, òwò ẹrú làwọn máa ń ṣe, àwọn kó àwọn èèyàn wa lẹ́rú, wọ́n ìfokùn tí wọ́n pè ní Islam lé wọn lórí.
Ewúrẹ́ àwọn olówó ṣe àgùntàn, àgùntàn lórí ìyàwó.
Wọ́n wá lọ mú àyà kan wá fún wọn, wọ́n ní inna dina inda Allahi al-Islam, the only religion accepted by Allah is Islam.
Gbogbo àwọn ọmọ ìyá.
Àwọn Kírísítẹ́nì náà lọ́gbọ́n Tí wọ́n wò yẹ́bẹ́yẹ́bẹ́, àwọn náà lọ for God so loved the world that he gave his only begotten son, whoever believe in him will never be perished but have everlasting life. Ẹ̀sìn ni wọ́n kọ́kọ́ gbà lọ́wọ́ ọ̀ràn Yorùbá ni a fi wa gbódo amúnisìndọ̀la tá a lè kú òun bẹ̀. Kí ló mú ọba aládé tí ó lọ sọ́dọ̀ tí ó ti dádé tán, tí ó tún lọ sọ́dọ̀ pásítọ̀, wọ́n tún gbadé lórí ẹ̀, yóò kúnlẹ̀? Ó gorí àpèrè bàbá ńlá rẹ̀, ó sì ń kúnlẹ̀. Àwọn tá a wá là ń tẹ̀lé, àwọn ni wọ́n ń control affairs church tá a lè pè ní àwọn British Empire. Bí Charles ò bá dé church, wọn gbọ́dọ̀ ṣe nǹkan kan. Ọlọ́run, kí ló dé tó dá mi báyìí? Máa Kẹ́mi, ẹ má bínú pé mi ò tètè kí ọmọọba lóde Òṣogbo, ọmọ wọn nílé Olúọdẹ. Ẹ̀sìn ni wọ́n kọ́kọ́ gbà lọ́wọ́ wa. A wá rí àwọn nǹkan tiwa gẹ́gẹ́ bí ohun tí ò dáa. A rí gbogbo wọn bí nǹkan àdọ̀tí. A rí gbogbo wọn bí nǹkan tí ò nítumọ̀. Àwọn èyìnbó yìí wá wọ́n wá deregulate àwọn ọba wa, wọ́n wá fi wọ́n sí under public officers. Ẹ̀sìn ni wọ́n kọ́kọ́ mú wá fún wa wípé ẹjá fún wọn lẹ́sìn láti jẹ́ ọmọ wípé nínú ẹ̀sìn wọn ni wọ́n ti mọ bí wọ́n ṣe máa ṣe. Wọ́n kọ́kọ́ láǹfààní láti synchronize wa, láti fún wa ní nǹkan tí wọ́n ń pè ní ẹ̀sìn. Ẹ̀sìn dà wá rú. Ẹni tó tẹ̀lé Christianity tẹ̀lé Christianity, ẹni tó tẹ̀lé Islam tẹ̀lé Islam. Ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀ gbà ní òfin mọ ohun tí wọ́n ń pè ní àṣà àtìṣe mọ́. Lábẹ́ pé agbẹ̀sìn lọ́pọ̀lọpọ̀ tá a bá pè é nínú ẹ̀sìn Islam, wọ́n ní àwọn ò lè kúnlẹ̀ fún òbí mọ́ látàrí ohun tó gbà nínú ẹ̀sìn. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà. Àṣà tiwa ní kí á jí làárọ̀, kí á kí òbí wa, nítorí ni wọ́n fi ń pè wá ní káàárọ̀ òjíire bí, ni wọ́n fi ń pè wá ní kóòtù òjíire àbí káàárọ̀ òjíire bí. Àwa máa ń kúnlẹ̀ kí òbí, you prostrate for your parents. Àmọ́ látàrí wípé wọ́n fẹ́ láǹfààní láti mú wa sìn, wọ́n gba nǹkan tí wọ́n ń pè ní ẹ̀sìn lọ́wọ́ wa. Ló fi jẹ́ pé bí ọmọ rẹ̀ bá jẹ́ Christian, bọ́ bá gbélé babaláwo, bẹ́ẹ̀ bá múra, yóò mọ jẹbọ kò sí, nítorí ihun tó ń rí bẹ́ẹ̀ náà ni ó kọ́ ṣe wọn. Bó bá tí wọ́n kọ́ ṣe àwọn babaláwo, àwọn nǹkan kan wà tẹ́ ẹ bá fi lọ, yóò lóun ò ṣe. Tẹ́ ẹ bá ní ó yá jágbàwẹ́ lẹ́ǹtì, yóò ní, "À mọ́mì, ilé grandpa tóun tí màá wọ ìgbàwẹ́ lẹ́ǹtì lẹ́yìn káwọn ṣe ètùtù, gbogbo nǹkan lè máa wà prosper." Kí ló fà á? Ibi tó gbé ni wọ́n ti synchronize brain ẹ̀, wọ́n ti wà dítẹ̀, nítorí ẹni bá fẹ́ múni sìn, orí ẹ̀sìn rẹ̀, ìṣe rẹ̀, òun ló láǹfààní láti gbà. Àwa gba ìsìn yìí, a gba Islam, a gba ohun tí wọ́n pè Christianity. Ìgbà tá a wá gbẹ̀sìn yìí ní ọ̀làjú wá kún tá a pè ní civilization. Àwọn nǹkan tá a wá gbà mọ́ ẹ̀sìn yìí, wọ́n wá jẹ́ káwa wo herbs àti root wa àti leaf wa. Ààrí ẹlòmíì ní egbòogi gẹ́gẹ́ bí nǹkan tí ò dáa. Bọ́ bá rẹ lòmíì, tẹ́ bá ní lọ́wọ́ èrò alámọ̀ kó wá èpo jàgán ẹ̀, yóò ní, "I no, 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 I can't do that. It can affect me. I can't do that." Alóhùn ò lè ṣerú ẹ̀. Àmọ́ wọ́n pè kíní kan ní zaitun lọ́dọ̀ àwọn àfáà, wọ́n tún sígi ọ̀pọ̀tọ́ nínú Kùránì. A rí wà tí ní wá zaitun ní wà túrìsì ní Ọlọ́run ní mo fi igi kan búra. Zaitun òróró ni, òróró tá a wá ń lò lọ́dọ̀ àwọn Christian tá à ń pè ní olive oil. Herbs and root nínú igi àti nǹkan ni wọ́n ti rí.
Àmọ́ a nígbàgbọ́ sáwọn yẹn, a nígbàgbọ́ sí àwọn nǹkan tí wọ́n ń pè ní egbòogi tiwa, ṣùgbọ́n àwọn egbòogi tọ̀hún aláǹfààní láti emulate ẹ̀ látàrí wípé religious tàgbà. Ọ̀pọ̀lọpọ̀ a lè fi òrí para. Wọ́n wá lọ rebrand ẹ̀, wọ́n kó sínú ke. Tá a bá wá bímọ tuntun, wọ́n wá kó sínú ke fún wa báyìí, wọ́n wà ní shell butter. Ọlá pé tàwọn tìyá wa, àwọn wọn kì í sẹpẹ̀ láṣọ funfun. Èyí tí wọ́n wá kó sínú ke tí wọ́n sẹpẹ̀ láṣọ funfun láwa ní eléyìí ní real shell butter. Èyí táwọn ìyá wa ṣe tí wọ́n yọ láti di ọ̀pọ̀tọ́ àkákún shell butter, ẹlòmíì kàkú oògùn. Òun náà ló bá wa débi tìró, látàrí wípé ohun tá a emulate tá a pè lẹ́sìn, ẹ̀sìn ò jẹ́ ká mọ culture àti àṣà wa mọ́. Mo wá láǹfààní, mo bá fídíò kan pàdé lọ́dọ̀ kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ tilẹ̀ Ṣakí. Mo láǹfààní, mo bá fídíò kan pàdé lọ́dọ̀ Ọ̀kẹ̀rẹ̀ tilẹ̀ Ṣakí. Kò wọ́pọ̀ kí n ṣe prógrámù láàárọ̀ báyìí, àmọ́ ohun tí mo bá pàdé lọ́dọ̀ Ọ̀kẹ̀rẹ̀ Ṣakí jẹ́ kí n rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa, àwọn náà ti ń wake up from their slumbering. Fídíò yẹn là á gbọ́ lálẹ́ ìsìn.
Tí tabara àwọn èèyàn ẹ rí, tabara àwọn èèyàn wa tó jẹ́ Muslim bí yín, ohun tó máa ń ṣe jù ni pé wọ́n máa ń condemn culture. Èmi dẹ̀ rèé, ó ní gbogbo ẹni ọba jọba á jẹ́ ọba lórí tradition pẹ̀lú culture wa ni, kò gbọdọ̀ parẹ́. Báwo lẹ́yìn tí dé jẹ́?
That is Ọ̀kẹ̀rẹ̀ of Ṣakí, Ọ̀kẹ̀rẹ̀ tilẹ̀ Ṣakí. Ṣakí ò gbọ́ ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàtà, àjèjì kì í bá wọn rà sábàrí, tẹrú tọmọ ní ń bá wọn rológun. Bí mo ṣe wá ní fídíò yìí, mo wá ní ọ̀rọ̀ tó sọ, ọjọ́ tíyàwó bá na ọmọ kọ ọ̀rọ̀ ó sọra rẹ̀. Ẹjá ìṣẹ̀ bẹ̀rẹ̀ sí gbọ́. Wọ́n interview Ọ̀kẹ̀rẹ̀ tilẹ̀ Ṣakí ni wọ́n wá ní àwọn èèyàn ti gba dìdìrì mẹ́sìn. Ọ̀tọ̀ ní culture, ọ̀tọ̀ lẹ̀sìn. Kọ́mọ dọ̀bálẹ̀ fóbi, culture wa ni. Kó mu àgbo, culture wa ni. Ká rí festival kan ká bí òun ni àwọn náà ń ṣe, wọ́n ń pè carnival. Òun ni mo fẹ́ láǹfààní, mo fẹ́ pè é.
Ẹ rí, tabara àwọn èèyàn wa tó jẹ́ Muslim bí yín, ohun tó máa ń ṣe jù ni pé wọ́n máa ń condemn culture. Èmi dẹ̀ rèé, ó ní gbogbo ẹni ọba jọba á jẹ́ ọba lórí tradition pẹ̀lú culture wa ni, kò gbọdọ̀ parẹ́. Báwo lẹ́yìn tí dé tẹ́wà ní gbogbo culture wa ọ̀gá? Yes, there are some we can amend, but majorly culture wa is one of the best in the world. Ìgbà tá a dé, a máa ń sọdún kan ní Ṣakí, à ń pè ní ọdún bẹ̀rẹ̀. Ìgbà tá a bẹ̀rẹ̀ ọdún yẹn, kò sórúkọ tí wọn ò tó wá tán. Báwọn ti ẹ̀rọ pé Muslim lélẹ̀ ní ẹ dàpọ̀ ẹ̀yìn tẹ̀sí ẹ bẹ̀rẹ̀ ní káwọn èèyàn bá rí wa. Nígbà bí àti òṣè Muslim, ọdún táwọn tó rò pé yọ parẹ́, ẹ ó tún lọ gbé dìde. Mo ní, is there anything fetish about this festival? Tẹ bá rẹ́ anything tó wà fetish, ẹ point it out kárí. Culture àbáṣe máa appreciate ara wa láyé àtijọ́, bàṣẹ organize society wa láyé àtijọ́ tí gbogbo ẹ fi lọ dáadáa náà ni festival yẹn wà about. Nothing more, nothing less. But I think our people have come to terms with it. Ìpè eléyìí ò ní gbọ́, yóò máa ṣe lọ́dọọdún ni, á dẹ̀ máa ṣe festival yẹn lọ́dọọdún táwọn owó fi dé bá.
Ẹ rí, ó dàbí ká ní thinking wa papọ̀ díẹ̀. Ṣe rí ilé takọ́ yìí, òkè ẹ̀ library la fi ṣe. A ṣe library, a ṣe bí archives ẹgbẹ́ kan. Àti announce àwọn èèyàn pé ẹ̀yin tẹ́ bá léegun lé yín tẹ́ ló mọ́ tẹ́rù bà yẹn, gbé wá sí bí àbá kíkẹ́ síbẹ̀ yẹn. You see, gbogbo nǹkan àwọn ọmọ wa gbọ́dọ̀ rí gbogbo àwọn kìíní yìí. Kò ń ṣe pé a máa tẹ́kọ̀ síbì kan máa no, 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 no. But let them know our culture. Wọ́n bá mọ culture wa, àwọn náà wà proud of it pé àbáyé la ẹ wọ àwọn tó máa ń jó tàbí àwọn tó máa ń kọrin yẹn, tó máa ń kọrin ìbílẹ̀. Anywhere àtẹ̀yìn bá wà tí wọ́n bá ṣe, èèyàn ó feel kind of satisfaction pé yes, this is my culture. Béèyàn díẹ̀ mọ́ ṣe. Nígbà mo máa ń sọ fáwọn ọ̀rẹ́ mi, mo ní à tó máa ń àwọn onífà yẹn tó máa ń sọ ohun fáwọn olú máa ń wù mí bíi pé kí n kọ́ pé mo láìpẹ́ wọ́n ti máa ṣe. Lẹ́yìn ṣe rí gbogbo tó máa sọ ohun ifá ní nǹkan mọ́ ifá yẹn, ifá kan wà bóyá odò fohùn fọlóhùn ṣe tó bá sọ fún yàn, the lecture they are in, wàá wà surprise bí a ṣé kí ni tí wọ́n ní ọ̀dà yìí náà ló tún ní irú ẹ̀kọ́ báyìí nínú. So ìyẹn fi hàn wá pé kì í ṣe gbogbo nǹkan wa ni ò dáa, nǹkan wa dáa tó pọ̀. Going back to your tracing back your bloodline, ṣe rí ilé oyè, anybody tó bá pera ẹ̀ lọ́mọ ọba nílẹ̀, ilé yẹn ló ti jáde wá. Nígbà tí
Ọ̀rọ̀ àwọn point tí mo láǹfààní tí mo fẹ́ ká gbámú ní kókó ni wípé kí ló da àṣà àti ṣe Yorùbá rú? Àkọ́kọ́ ni religion. Most of us are into religious slavery. Àwọn nǹkan kan wà tí wọ́n ń pè ní culture. Bóyá wọ́n bímọ nínú ilé kan, wọ́n ní ẹ jẹ́ kí wọ́n jọ̀ fún. Ọ̀fun yẹn culture wọn ni. It doesn't take you, you are a worshipper. Àwọn tá a la emulate, they have their own culture. That is why we have the bloodlines. But most of us are daft. We believe in whatever our pastors or our alphas or our imams preaches or says to us. We are never a researcher to make our own findings concerning whatever we want to know. Ọ̀pọ̀lọpọ̀ wáyọ̀ lẹ́dẹ́ bíi pé ohun tí àáfàá wa àbólùdarí ẹ̀sìn bá ti sọ fún wa náà láti rí. Bí mo ṣe filẹ̀kẹ̀ yìí sọ́wọ́ yìí nìsín, ẹlòmíì lè ní à ó sínwọ́ ni. Bí mo bá ń fọwọ́ kàn án jù, ẹlòmíì lè ní ó ń gbé nǹkan wá fún ni. No, it's a culture bead to beautify your hands. Necklace bead to beautify your neck and your looks and let them know how you are, you promote your culture or how wealthy you are concerning the kind of beauty you put on. And it symbolizes, are you a chief? Do you hold a title? Àmọ́ gbogbo ẹ̀ láyé lónìí àti ń parẹ́. Àṣà àti ìṣe Yorùbá ó ti ń wọlẹ̀, ó sì ti ń wọbi kòǹkò. Kí ni wọ́n kọ́kọ́ gbà lọ́wọ́ wa? Wọ́n gba religion lọ́wọ́ wa. Láti jára àwọn forefathers wa, wọ́n fún wọn lórúkọ, wọ́n pè wọ́n ní idols worshipper, or they call them unbeliever.
And the word unbeliever doesn't exist. Even if you are worshiping a cow, that is what you have your faith in. Because other countries like India, our Hindus, they do worship cows. And that is what they believe in. Ní Tọ́pẹ́ Àlàbí fi ní ibi gbogbo ló wà bàbá o, ibi gbogbo ló wà. Ọlọ́run àgbáyé, ibi gbogbo ló wà, ibi gbogbo ló wà. Ó ń bẹ lọ́kàn ẹ tó bá gbà á láàyè, ibi gbogbo ló wà. Ọlọ́run àgbáyé, ibi gbogbo ló wà, ibi gbogbo ló wà. Ó ń bẹ lọ́run áńgẹ́lì mímọ́. Ẹ wá wo pàtì kan tí Tọ́pẹ́ Àlàbí sọ. Ó ní kò sẹ́bi tẹ́ pọ́ lọ́hùn sí tí ó wà o. Bó o pè sára òkúta yóò dá ọ lóhùn bẹ́ẹ̀. Bó o pè sára igi yóò dá ọ lóhùn bẹ́ẹ̀. Bó o pè sára ológìní yóò dá ọ lóhùn. Ibi gbogbo lọlọ́run wà. Ni wọ́n fi ní innama qawluna li shay'in idha aradnahu an naqula lahu kun fayakun. Dájúdájú ọ̀rọ̀ wa sí nǹkan kan tá a bá ti ní kó rí bẹ́ẹ̀ yóò sì rí bẹ́ẹ̀. Try to be a researcher. Don't just listen to all programs that will deregulate your thinking. Kí wá ló bàṣà àti ṣe Yorùbá jẹ́? Civilization and religion. Civilization and religion. Ọ̀làjú ayé ló bá ṣàwọ̀dì mú ọmọ aráyé àwòrán òkíyèsí. Bá a bá sọ̀rọ̀ kan wá ní superstition ni. Àwọn nǹkan kan wà táwọn bàbá wa àtàwọn ìyá wa tí wọ́n gbé kalẹ̀ tó ṣe pé ẹ̀kọ́ àti làákàyè. Wọ́n ní ọmọdé ò gbọ́dọ̀ jókòó sẹ́nu ọ̀nà. Kí nìdí ni wípé ẹnìkan lè máa gbé nǹkan gbóná bọ̀ àbí kéèyàn máa bọ̀. Àmọ́ wọ́n fi scaring message sí láti jẹ́ o mọ̀ pé don't sit down there. Ni wọ́n fi máa sọ fún ẹ pé má jókòó sẹ́nu ọ̀nà. Because ẹlòmíì lè mọ tinú lébọ̀ kó mọ́ mọ̀, àbíyàn lè mọ gbé nǹkan bọ̀, má jókòó sẹ́nu ọ̀nà, let it be free. Exaggeration ni wọ́n fi kún láti jẹ́ wò pé ẹja sọ fún tá a bá ní èèwọ̀ ni kò ní lè jókòó síbẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa pé iná wà, paradíṣe wà, láti yóò hùwà rere ni kò sẹ́ni tó dọ̀run bọ̀. Kò sẹ́ni tó dọ̀run bọ̀. Àfáàkú onígbàgbọ́ rọ̀run, ta ló mẹni tí ó wọná, ta ló mẹni tí náà torí rẹ̀ jò gẹ́gẹ́rẹ́, ọ̀run nìkan ló mẹni tí ó là. That is part of culture of the Yorubas. Lára culture Yorùbá, òun ni tíyàwó ọ̀rẹ́ rẹ̀ bá dìde bìkan, wọ́n á ní o má jókòó sí orí àpótí yẹn, wípé èèwọ̀ ni. Ohun tí wọ́n fi pè léèwọ̀ ni wípé moment tó dìde yẹn, ibẹ̀ máa wọ̀n, kó o má bàa gbọ́ ooru ìdí ìyàwó ìyàwó ni wọ́n fi sọ di taboo. Because you will feel the heat immediately the person stand up. Wọ́n wá ní à èèwọ̀ ni o, a kì í jókòó síbi tíyàwó ọdẹ ti dìde, a kì í jókòó síbi tíyàwó ọ̀rẹ́ ní bá ti dìde. Kìí ṣe pé aburú kankan wà ńbẹ̀, àmọ́ láti fi protect integrity obìnrin yẹn pé o ṣe lè jókòó síbi tóbìnrin tó ti dìde tí o fẹ́ máa fìlì díẹ̀ ni. N tóbi nìyẹn o. A kì í jókòó sórí odó. Ìdí tóbi ni wípé ohun tá a fi ń dáná, you can mistakenly pollute the air. O lè ṣèṣì ya só ni wọ́n fi ní má jókòó sórí odó, èèwọ̀ ni. Wọ́n fi promote àṣà wa ní pé àpáwọn àṣẹ jókòó sórí odó, àmọ́ bí wọ́n bá fẹnu lásán sọ fún wa, a lè mọ́ stick into it. Àwa ni má jókòó sórí odó.
Láti fi jẹ́ ká mọ̀ yìí pé ohun tá a fi ń gbọ́ oúnjẹ má jókòó sí i. Bẹ́ẹ̀ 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 láwọn àṣà táwọn bàbá wa tí wọ́n láǹfààní láti gbé kalẹ̀. Ọ̀làjú wá dé, ó járí gbogbo nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ohun tí ò dáa. Wọ́n pè wọ́n ní idols worshipper, unbeliever. So once you hear the word unbeliever, you think ẹni tí ò gbà kankan gbọ́. No, you have your own faith. N tó gbàgbọ́. Tí mo bá jẹ́ pé fóònù yìí ni mo gbàgbọ́, I'm a believer of phones. I'm using one iPhone to record. I was once a believer of Samsung before I become a believer of iPhone. I'm a believer of something. Àmọ́ wọ́n lo pronunciation yẹn láti fi jẹ́ kára wọn bàbá wa oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bí ẹni tí ò gbọ́ lọ́hùn gbọ́. Ah, oh, mi ò láyè kí n sọ̀rọ̀ kó deep káwọn èèyàn mọ́ get ẹ̀. Are you getting me? La fi ní àwọn Hindus, we have over 400 plus religions throughout the world. Nígbà tí wọ́n dé, àwa la kọ́kọ́ dádé tí wọ́n pè ní adé ṣẹ́fúnṣẹ́fún. Wọ́n wá wò pé kí la lè ṣe, wọ́n deregulate àwọn ọba wa, wọ́n gbé wọn sí under public officers. Ló fi jẹ́ pé chairman local government lè yọ ọba aládé. Òun ló bí ọ̀rọ̀ tí Olúwo máa ń sọ wípé Ifá kọ́ ló yan ọba o. Because whosoever you swear in or you selected as a king, if not accepted by the government, they should give him certificate of office. Taiwo Ìgìrẹ́, thank you, my brother. Mi ò mọ̀ pé wọ́n ní látàárọ̀. They won't give him certificate of office. Ló fi jẹ́ pé láyé ìsìn, don't let us deceive ourselves. Ifá kọ́ ló ń yan ọba. Látàrí wípé civilization àti religion wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n invoke nǹkan míì lé wa lọ́wọ́. Tí mo bá wọ agbádá nìsín, ẹlòmíà sọ fún mi pé you look bushy, you look older than your age, because that is what they implement or let us to look at. That is what they let us to believe in. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe lè ṣe àṣà aláṣà tẹ́ ẹ máa mọ̀ ṣe jù wọ́n lọ. Kò sí bẹ́yìnbó ṣe lè kọ́fá tí ó gbọ́fá ju àwọn Yorùbá lọ. No matter how the Brazilians came here to learn Ifa, they can never know it deeply than we do, because we are the originator of the voice of the Ifa, tonal poetry, the voice of the Ifa, Iyẹ̀rẹ̀. Ọba kọ́ba tí ò bá ti wá implement ohun tí ó láǹfààní tí wọ́n pè ní custodian of culture, ló fi jẹ́ pé ní England lọ́hùn-ún, parliament tí wọ́n bá ṣòfin, wọ́n á gbé wá sọ́dọ̀ Charles kó fọwọ́ sí. Ẹ sọ òfin tí chairman local government àbí alága council àbí honourable kan ó ṣe tí ó wà kọ́kọ́ lọ fún kábíyèsí kan. No.
No. All those things drive us back. So wọ́n ṣe Ọ̀ṣun festival, oríṣiríṣi àwọn èèyàn wọṣọ, wọ́n wẹ̀, ìyẹn ò sọ ọ́ di wípé o ò nígbàgbọ́ nú Ọlọ́run. It's just like a carnival. What is your culture all about? All these people we said we emulate also have their own culture. Sunday, it is a day whereby they worship the sun. Sundays, Moon Day, Monday. But we see all our cultures as what is neglected, as can never be emulated. Ojúde Ọba, see the glamour, different color or styles of Ofi, native ways, the horses, the beauty of the Ijebus, the royal fathers. You will see the beauty. What we really call Ojude Oba, what we really call the traditional of the Yorubas. They let us see all our cultures as what is not, as is what is called taboo. Látàrí wípé wọ́n fún wa ní ẹ̀sìn àti civilization, wọ́n gba tọwọ́ wa kúrò lọ́wọ́ wa, wọ́n wá invoke nǹkan míì. Wọ́n gbàṣẹ kúrò lọ́wọ́ àwọn ọba wa, wọ́n fún wa ní nǹkan míì. Àwọn ọba wa dẹni tí ń sá sábẹ́ gómìnà tí ó lọ́dún 4. If he never agree to what the chairman of the local government do, the king is leaving. That is why we have commissioner for chieftaincy titles. They keep them as custodian of culture. They are regulated under public officers. Tó o bá mọ̀ kó gbọ́. Ló fi jẹ́ pé ọba kan ṣe kinní kan jò ní tó lọ ṣe owó kan tó gbélé Wàsáìlé lọ́rùn, wọ́n rọ̀ lóyè, wọ́n fún suspension. Wọ́n fún kábíyèsí yẹn suspension. So can you see where our culture are heading to? Àwọn nǹkan yìí ló wá affect wa láàfin explore. We never know where we are, we never know where we are heading to. Èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí tẹ́ Yorùbá dúró lẹ́nu mi díẹ̀ yìí, èyìnbó làwọn fi interact pẹ̀lú àwọn ọmọ inú ilé ẹ̀kọ́ kan ní Yorùbá. Because they let us see our own dialects as vernacular. Our own language is being called vernacular. Orí tó o bá tún wá jẹ́ pé lédè ló fi ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, kò ní mọ̀ jù. Ló fi jẹ́ pé Japan, Korea, North Korea, they are keeping on developing a lot of things because they are using their own dialect to teach them in the class. That is why Russia have a lot of nuclear weapons, because wọ́n sọ fún wọn wípé orí àgánrádì ní aṣílẹ̀kùnrin tí wọ́n pè kọ́kọ́rọ́, orí fèrèrè, igi tẹ́rẹ̀ rèé. They will explain better to them to let them know the next step of action. Ṣùgbọ́n àwọn ò ní apostrophe s times la superpower àwa dàrú mọ́mọ́ lórí. Ló fi jẹ́ pé ẹni tí ò ṣe babaláwo tó bá bẹ̀rẹ̀ ṣe babaláwo yóò tètè yé, nítorí tó bá ti wà káàtì yóò ní ẹ mú àtàrí mẹ́ta, ojú olóńgbò mẹ́ta, Àti ọ̀pọ̀lọpọ̀ ewé àjẹ́ ọ̀bàlẹ́ yóò rí kà. Lẹ́wàá máa wò pé jọ̀wọ́ ló bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀, because èdè ẹ̀ ni wọ́n fi kọ́ kalẹ̀. Ká ní èdè ẹlòmíì ni, a máa ní try to find hibiscus flower. Hibiscus flower yẹn ní ọ̀kan máa gbé kiri pé, "What is hibiscus?" Tó bá wá débẹ̀, wá ní òun ewé tó ń pè ní ewé hibiscus, ṣe ewé kíní ni mo wá ń dààmú látàárọ̀, because it's not his dialect. Nítorí kìí ṣèdè rẹ̀. Àwọn kan yìí dá wa padà sẹ́yìn, ló fi jẹ́ pé àwọn ọba wa, nǹkan mi ò yọ ọ̀pọ̀lọpọ̀ ọba. Ọba yìí lẹ́sìn. Ohun tí wọ́n ní ogúnjú tó náà ni wípé bóò ni àṣà àti ṣe àwọn tó jọba lé lórí òṣèlú parẹ́. Àmọ́ àgbà wọn kíní ìwọlé, wọ́n deregulate gbogbo ẹ̀. Wọ́n wá lọ yan àwọn kan, wọ́n pè wọ́n ní Commonwealth. Ẹni tó jolórí Commonwealth látọdún tó ti débẹ̀ tí tó fi kú, òun ni Queen Elizabeth. Ó tún kú tán, ọmọ ẹ̀ náà gbà á. Ta ló kọ́kọ́ dádé? Ta ló yẹ kó jẹ olórí àwọn Commonwealth? Kí Charles lòun bọ̀ Nàìjíríà lónìí, gbogbo ọba aládé Yorùbá tó jẹ́ first national tó lè Murtala Airport, wọ́n lọ dúró báyìí ní àtọ́ní, wọ́n lọ gba àròdàn síbẹ̀, because they bring them down and call Charles the head of the Commonwealth. And he says kings should not rule. You implement what we call education, civilization to us. And he told us we don't have to have one person that rule all over. And Queen Elizabeth rule till he died. Charles is going to rule till he died. They just try to implement what we call parliament. They are the one ruling the United States. No, they are the one ruling UK. That is why we call them the bloodlines. They never collected visa to any country in the world. Why the honor? Àṣà tá a gbà, àṣà aláṣà, ó dá wa padà. Ẹ̀sìn ó dá wa padà. Ọ̀pọ̀lọpọ̀ wa, bọ́mọ bá dákúnú lé, àmọ́ tá a fi jí wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ kú látara gìrì lásán, látàrí pé girama gbàgbó wa máa fa ọmọ ẹ̀ lágbo tèmi o. Màjá má dà mọ́ mi lóhùn o. Bíyàwó sọ bẹ́ẹ̀, òkú sọ bẹ́ẹ̀. Láwọn àgbo gìrì tọmọ òmùta ló sì ṣe kébékébé. Àmọ́ látàrí ohun tí wọ́n ti invoke, a rí àwọn kinní yẹn bíi remnant, a rí tó a rí bí ó wà poisonous. A rí àwọn kinní yẹn gẹ́gẹ́ bí tí ò dáa. Àwọn wá mú àwọn kinní yẹn, wọ́n fi ṣe capsule, wọ́n fi ṣe tablet, wọ́n á mí sí chemical. Ló fi jẹ́ pé ibi tí wọ́n ti ń ṣe surgery, tí wọ́n ti ń tọ́jú èèyàn jù lágbàáyé, India ni, because India always work with roots and leaves. But àwa sọnù, agbàgbé ẹ̀ sẹ́yìn pátápátá. We never make any forward arrangement into it. Àwọn nǹkan yìí wá dá wa padà sẹ́yìn. Àṣà àti ṣe ìlú wa àtẹ̀lé mọ́. Mo kí àmì Erelú, ẹkú jọ́ 2, ẹkú jọ́ 3. Nǹkan kan ò ní ṣàlàáfíà yín. Lára àwọn ìyá tó promote culture nìyí. The woman doesn't base in Nigeria. Still yet, she promotes the tradition and culture of the Yorubas.
Àṣà àti ìṣe wa ni wọ́n gbà. Wọ́n kọ́kọ́ gba ẹ̀sìn lọ́wọ́ wa. A rí gbogbo àwọn nǹkan bíi culture wa, a rí bí nǹkan tí ò dáa. Nígbà tí wọ́n fẹ́ kọ Bíbélì, wọ́n jẹ́ ayé èṣù gẹ́gẹ́ bí ẹni dúdú. Gbogbo ẹni tí ò bá ti da nínú Báíbù, èèyàn dúdú ló máa ń jẹ́. Lọ wò ó. Gbogbo ìtàn tó bá móríyìn wá, white man ló máa wà ńbẹ̀. Kí ló fà á? Àwa èèyàn dúdú sì lọ́lọ́run kọ́kọ́ dá. Ẹni tá a dá látara amọ̀ la pè ní Ádámọ̀. Someone that was made from clay, from mud. Ádámọ̀, a dá látara amọ̀. But a lot of us have a bit of knowledge in us and a little bit of experience, and we feel on top ourselves. Ọ̀làjú ayé ló bá ṣàwọ̀dì mú agbódi méjì lójú ìjà àti ráwọn ọba tí wọ́n lọ ní ṣọ́ọ̀ṣì tí wọ́n ń gbé adé só sílẹ̀. Láyé ọjọ́ sí, a kì í rórí ọba níta gbangba. Àìmọye orí ọba tí ó ṣí fìlà báyìí, yóò sì wólẹ̀ fún pásítọ̀. Where is our culture that you are put in the office to promote the culture? Because that is your duty. You are custodian of culture. But most of these kings never promote our culture. Rather than they deregulate it. Kí ló fà á? Ẹ̀sìn. I'm a good Christian. I'm a good Muslim. If you could ask Oluwo, you say, I'm a Muslim. Is the post an imam's post? Bẹ́ẹ̀ náà la rí ọba Ògbómọ̀ṣọ́ tóun náà dìde tí ń kúnlẹ̀. We will never explore in as much we are emulating someone else's tradition. You can never see Charles putting on agbada in his office or in his palace whenever he's on duty. Àwọn táwọn ọba wa wọ súùtù lọ ààfin. So what are we insulating? Ìyàwó ọba tó yẹ kó sílẹ̀kẹ̀ síbi irun nísàlẹ̀, ìyàwó ọba gan wíìgì ló gbé sórí. Ọ̀làjú ayé ti bá ṣàwọ̀dì mú agbódi méjì lójú ìjà. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Ẹjẹ́ àpàdé lálẹ́. A ò ní lọ́nà ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, àní lọ́nà kọ̀ọ̀kan tó lọ tí ò dé sàlẹ̀ odò. À ń lọ àyẹ̀wò báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà. Kí ló kó bá wa lẹ̀ Yorùbá? Ọ̀làjú àtẹ̀sìn, ọ̀làjú àtẹ̀sìn ní kó wa lóko parun. Orí Yorùbá ò ní parun. Gbogbo ọba ládé wá ládé, ẹ wá nǹkan ṣe sí. Ó rí ẹ̀sìn kò ní àmọ́ ṣàṣà, àṣà kò ní àmọ́ ṣẹ̀sìn. Ó rí ọ̀run nìkan lọ́mẹni tí ó là. Àfáà ń kú onígbàgbọ́rọ̀, ta ló mẹni tí ó wọná? Ta lẹni tó mẹni tí náà torí rẹ̀ jò girigiri? Ọ̀run nìkan ló mẹni tí ó là. Ó dàbọ̀.